Still on justice for Mohbad, my people, another update. Hey, update concerning this justice. The Nigerian police, the High Court, all inside this very update wey una wan hear. So my people, make I no take much of una time, make una come, make we follow watch this one together. But before then, I still remain una humble girl Case. I dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, please and please subscribe. Click on notification bell so they go notify you anytime we drop tori tori like this. Let's go there, guys.
Àwọn ọlọ́pàá kan, àwọn ìjọba, wọ́n ṣe lọ́wọ́ nínú ẹ̀, wọ́n ṣe kíní kan. Tó bá jẹ́ lótìtọ́ àti lódodo náà lọ́wọ́ nínú ẹ̀, tí case yẹn bá dé high court, ojú wọn, ìdí wọn, fùrọ̀ wọn máa là síta, because kò sí gbogbo evidence tí coroner inquest bá kó lọ sí ọ̀dọ̀ Attorney General ní through the DPP, ó di dandan dandan wọ́n á gbé wọn wá sí court. Àwọn tí wọn ò bá gbé wá sí court ńbẹ̀ yẹn, tó bá necessary pé kán wá sí court, tí coroner inquest ò invite wọn wá sí court, the senior lawyer tó jẹ́ ti baba Mohbad, ó máa request fún pé lágbájá báyìí, tàmẹ̀dù báyìí, lágbájá báyìí, ẹ gbọ́dọ̀ gbé wá sí court. Wọ́n á gbé wá sí court. Ṣé ní gbogbo àwọn tó ṣì ń sá ní coroner inquest yẹn, tó bá dé high court, wọn ò lè sá mọ́. People like àwọn IPO tó ní kó wá tí ò yọjú, á yọjú, because IPO òun gangan ló ní ọ̀rọ̀ láti sọ jù níbẹ̀ yẹn, because ó gbọ́dọ̀ wá defend the investigation ẹ̀ ní high court. Wọ́n máa pè é, gbogbo àwọn lọ́ọ̀yà ẹ̀ máa interrogate ẹ̀, wọ́n máa scrutinize ẹ̀, kò síbi tó lè sá sí. Ẹ má kánjú, ẹ má bu ọlọ́pàá, ẹ má bújọba, ẹ jẹ́ kẹ́kọ̀ọ́ ẹ kàn máa campaign justice lẹ́fẹ́, because àwọn náà sì ń bọ̀ ní court. Tí ọlọ́pàá, tí IPO bá ti wá sí court, ìjọba ló wá sí court yẹn. So ó máa ṣòro àwọn nǹkan tó evidence tóun ti kó fún DPP kó wá deny ẹ̀ pé òun kọ́ lòun kó sílẹ̀. Irú CCTV tí ò touch, wọ́n máa béèrè lọ́wọ́ ẹ̀ nílé ẹjọ́ pé kí ló dé tó ò touch CCTV? Tó bá dẹ̀ touch ẹ̀, where are the evidence tó rí lórí ẹ̀? Irú second phone Wùnmí, wọ́n máa béèrè lọ́wọ́ ẹ̀ tó bá dé high court. iPhone yẹn ń kọ́? Àwọn fóònù olóògbé yẹn ń kọ́? What do you do to it? Have you done the phone forensic? Gbogbo ẹ̀ náà máa béèrè. Ẹ̀yin ṣe rí àkànjú ni. Coroner inquest is not a court, it's just a fact finding ni. Tó bá dé high court, ẹ rí i pé IPO gan tó bá a máa tọ̀ sára ni nígbà tó bá bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ àwọn question kan lọ́wọ́ ẹ̀, àwọn kan tó yẹ kó ṣe tí ò tí ì ṣe. Mi ò gbọ́ yín, mo rò pé ẹ̀ ń sọ kankan bẹ̀rẹ̀. So gbogbo àwọn nǹkan yẹn náà máa bèrè lọ́wọ́ IPO. Òun náà ní ẹjọ́ láti wá jẹ́ ní high court. Wọn ò lè gbé case lọ sí high court, prosecutor nìkan kọ́ ló máa lọ sí high court. Kíní ẹ̀ máa lọ, IPO máa lọ sí high court. Gbogbo àwọn nọ́ọ̀sì tí wọ́n ń pè tí wọ́n yọjú yẹn, gbogbo wọn náà máa yọjú tó bá dé high court náà. Ó di dandan wọn á yọjú. Gbogbo àwọn tó ń pè tí wọ́n yọjú yẹn, wọ́n máa yọjú. Ọlọ́pàá ló máa kó wọn wá sí high court. And majority of these people, the first day tó bá ti lọ sí high court, kò sí tó máa ìmí ilé máa padà lọ lẹ́nu wọn, wọ́n máa remand wọn ni. From their remand náà ti máa wá jẹ́jọ́ ní court. This is a criminal case, there is a law to follow. Until tó bá gba bail wọn ní high court yẹn kó tó lè lọlé. Gbogbo ọmọ sì ṣe ń rìn ta tẹ́ ẹ̀ rí wọn ta yẹn, gbogbo wọn sì máa lọ sí prison, wọ́n sì máa remand wọn. So gbogbo nǹkan ẹ lè rush. Ìjọ ti wà ní coroner inquest, wọ́n máa parí ẹ̀. Kò sí petition tí bàbá Mohbad lè kọ sí anybody tó lè entertain ẹ̀ for now. Èrò mò ń gbọ́ tẹ́nìkan sọ pé kọ́ lọ kọ́ kí ó yẹ kí bàbá Mohbad kó kọ petition sí Wùnmí fún kíni? Ṣó wà ń bẹ̀ ńgbà tí ọmọ ẹ̀ kú ni? Kí ló máa sọ pé Wùnmí ṣe fóun? Ẹ ọkọ ní kó kọ petition sí ìyá Mohbad. Ṣé ìyá Mohbad wà ń bẹ̀ ńgbà tọmọ ẹ̀ kú ni? Wọ́n wí pé náà lòun náà máa sọ náà. So gbogbo àwọn nǹkan yẹn kò lè ṣiṣẹ́ nínú criminal court. So ara nǹkan tí àwọn tó ti pè yẹn, nǹkan tó ti sọ tẹ́lẹ̀ sọ mọ́ eléyìí, tẹ́lẹ̀ sọ mọ́ eléyìí náà máa kàjọ, náà máa gbé lọ sí Ministry of Justice lọ́dọ̀ Attorney General of the state.
The Attorney General of the state á compare, sorry, DPP, wọ́n á kó lọ sí DPP. DPP á transfer sí Attorney General of the state. So Attorney General of the state ló ṣe máa pe prosecutor counsel ẹ̀, ok, case báyìí o, wọ́n ní kó wá lọ defend ẹ̀ ní court. Wá àwọn accused tó wà ń bẹ, àwọn accused tó wà ń bẹ, accused, we invite all of them to meet you in the court. Ó dẹ̀ máa pe gbogbo wọn. Àwọn tí wọn ò bá pè, tó bá yẹ necessary kan pè, mo bá yín, mo fi Ọlọ́run ṣẹlẹ́rìí, gbogbo wọn náà máa pè tó máa wá sí high court. Ẹ yé máa wòran, wọn á yọjú. Tó bá ti di high court, wọn gbọ́dọ̀ pè wọ́n lẹ́ẹ̀mejì kan máa yọjú. Wọ́n máa declare unwanted ní high court kọ́ ní coroner inquest. Coroner inquest wọ́n kọ̀ bí ọmọdé nìyẹn. So kò sẹ́ni tó IPO gan máa yọjú. Ó di dandan, IPO gbọ́dọ̀ yọjú. He has to go and defend his investigation. So ó máa yọjú. Ẹ jẹ́ ká ṣe sùúrù. Ẹ má bu ọlọ́pàá, ẹ má bu state governor, ẹ má bu anybody, because you will still pass through them. Tí SAN Shitu tó bá convert Viat sí Attorney General of Lagos State, tí ò bá approve ẹ, ẹ mọ̀ pé prosecutor counsel tiwọn ló máa ṣe case yẹn ni. Nígbà tẹ́ bá ti ń bú wọn, tẹ́ ti sọ pé wọn ò ṣiṣẹ́, but tó bá ti lè approve ẹ̀, Shitu ló máa lead the prosecutor yẹn, prosecution exercise yẹn. So don't need to accuse, don't need to abuse there. Ẹ kàn máa advice, ẹ kàn máa bẹ̀ wọ́n lórí social, ẹ máa bẹ̀ wọ́n ni, because social media is not justice, it's not where you can get justice. Akọ̀jọ́ ń sọ̀rọ̀ báyìí ni. Wọ́n lè lo evidence social media láti prosecute anybody nu wọn. Let the government do their job. We will get justice. I'm telling you, we will get justice. Tó bá ti dé ibi fùrọ̀ àti iṣu, fùrọ̀ máa là. Gbogbo àwọn tó bá ń support wọn máa sá sẹ́yìn. Anybody tó bá ti ń support yìí sì fẹ́ rí sí, tó bá débi ṣúṣu, fùrọ̀ máa là, gbogbo wọn máa sá sẹ́yìn. Kò sẹ́ni tó máa fẹ́ borúkọ ara ẹ̀ jẹ́ torí ẹnìkan. And the political career gbogbo wọn náà, oníkálukú wọn ń dùn ni. The protest ọ̀nà fẹ́ ṣe yẹn, which is good, you can take the protest to all the six states pé kán support the movement yẹn. Then when you are writing a letter to the state, each state, a copy commissioner for police of the state, the governor, the House of Assembly, each state, a copy wọn. The movement is good. Ìyẹn á tún lè ta wọ́n jí pé àwọn èèyàn yóò wọn ò jáwọ́ lórí case yìí o. But pé ká wá máa bú wọn, ká máa ṣépè fún wọn, ká máa ṣe kíní kan, I don't support that. That is not justice. Ìyẹn ti di pé bully nìyẹn. Let them do they will do the job. When it come to the high court, they will do the job. Gbogbo wọn máa sá sẹ́yìn ni. With that Shitu tí wọ́n gbà yẹn, bàbá criminal lawyer ni o. Ẹ máa wòran. Shitu kan sì ń wò wọ́n ran gbogbo kan tó ń ṣe, because ó wò pé ta ló ń fẹ́ máa bá gí ní gbogbo àwọn tó jókòó yìí. Ó lè ṣe é ṣe kó jẹ́ gbogbo àti magistrate gbogbo wọn, ó lè jẹ́ gbogbo wọn ní Shitu senior. A kàn máa wò pé I don't want to rant with these people. A kàn máa wò, ẹ ṣáà máa ṣẹlẹ̀ yà yín, á lọ pàdé ní high court. So ẹ jẹ́ ká fún wọn ní time, ẹ fún wọn ní time wọn, they will do it. Wọ́n ní tó bá pẹ́ títí tí akólòlò á pè bàbá gbà tí ẹ̀yin náà ò bá padà lẹ́yìn wọn. So submission mi ni ẹ̀dẹ̀ ẹni nípa ọ̀rọ̀ àwọn tó sọ pé wọ́n àwọn tó ń bully yín, tóun náà tó tán sọ pé wọ́n fẹ́ gbé yín lọ sí kóòtù nílùú tẹwàá ìgbà kan àwo kan, tó tún wá jáde tó ń bully yín, ṣé kì í ṣe nǹkan tóun tó dẹ̀ fẹ́ gbé yín lọ sí kóòtù lòun ṣe yẹn ni? Ẹ rí i pé wọ́n ponú, òpònú kọ́ ni wọ́n ni. You are saying somebody is bullying you. You have read a petition to the state police to go and arrest that person, and at the same time you come to social media, you started bullying that person. So you allow that person to keep shut. So wọ́n fẹ́ di ẹ̀yin lẹ́nu mọ́.
Ẹ̀yin ò rí pé Ẹ rí i pé mo mú wọn ṣeré ni. Ẹ rí i pé mo mú wig na wig.
Ṣé wọ́n fẹ́ di
Èmi tẹ́ pé mo ti pile àwọn
Mo gbọ́ tí gbogbo wọn sọ pé all of them we will write up Wọ́n ní all of us, we will write a petition against him.
tí mo ti pile àwọn videos ẹ̀ tí mo pile ẹ̀ sí bíbá yìí.
They will go to our country democrat, gbogbo àwọn ẹlẹ́lẹ́yà. Somebody say you want to go and say it's a bully, bully you people. Now you people also you are bullying that person. The police will just tell you, close your Facebook. If you don't like it, close your Facebook, leave the TikTok. That's what the police will tell you. You bully me, I bully you.
Pé ìgbà míì gan-an, àwọn videos mi ti máa ń drop sórí Facebook mi gan, mi ò kò nídìí kí n drop ẹ̀ bọ̀, mo kàn fẹ́ mọ̀ọ́mọ̀ keep ẹ̀ síbẹ̀, màá drop ẹ̀ síbẹ̀. Mo kàn fẹ́ mọ̀ọ́mọ̀ keep ẹ̀ síbẹ̀.
Ẹ máa wọ́n fẹ́ Wọ́n fẹ́ shut you up ni.
Àwọn ọ̀dẹ̀.
Ọ̀dẹ̀ ni wọ́n náà, wọ́n fẹ́ shut you up nígbà tí ẹni ẹnìkan ẹ ó ń bully yín, ẹ̀yin náà bọ́ta, ẹ bully ẹni yẹn, ẹ wá ẹ̀rù pé kẹ́ni yẹn dákẹ́, ẹni ẹ wá ń threaten, "I will go to his country."
Wọ́n
Ìyẹn náà ni, "Come, come and take your reference number." Dídìrín òpònú mímọ́ ní oko tó ti jáde. "Call me, call me, coffee, come and take your reference number. If you want it, I give it to you." Òpònú, òpònú. Mo kàn máa rẹ́rìn nígbà mi, wàá kàn wo TikTok, máa rẹ́rìn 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 pé ẹlòmíì òpònú lẹ́lòmíì ní oko tó ti jáde. The police will just tell you, if you don't like what they are doing on the Facebook, close your app.
Ṣe bẹ́ẹ̀ ẹ gbọ́ nǹkan tí kí lorúkọ ẹ̀ yí alára dìpẹ̀tà yẹn ń tiẹ̀ tó sọ yẹn, kí náà ti ń pè ẹ, Mercy. Ó nígbà tó ń lọ report mi fún UK police, èmi wà ní bíbáyìí, ìwọ ló ń report mi fún UK police.
Ọ̀dẹ̀ ni UK police.
Ó nígbà tó wá débẹ̀.
Wọ́n á send revenue wọn, ọlọ́pàá Interpol kó lọ sọ́hùn torí pé ó ń bully.
Ó nígbà tó wá débẹ̀, ó ní wọ́n wá sọ pé gbà tó bú mi, èmi náà bú tèmi padà o, bú tèmi padà. Mo wá rẹ́rìn. Ó wá ní ẹ̀ nígbà tó ń sọ bẹ́ẹ̀, ó lọ ọlọ́pàá sọ pé ó ti ṣe tẹ padà nìyẹn, 50-50, ẹ kò sọ̀rọ̀ ń bẹ́ẹ̀, máa retí ìgbà tó bá máa tún bú ẹ. Ló wá ń sọ lẹ́yìn sí pé ẹ ipò owó lówó tó máa waste, tó máa fi kọ, tó máa fi sue Comfy o, owó lówó tó máa waste o, pé ó bú mi, máa bú ẹ padà ní ó bú ẹ. You are just talking, you are just talking.
Yẹ́rì ẹlòmíì máa, èmi máa ń wo ẹlòmíì máa kọ́ rẹ́rìn lórí ọ̀rọ̀ TikTok. Ó bú mi, ó bú mi tó wọ́n tó ti bú mi tí mo ti lè reply ẹ, ò ní case mọ́, o ti lose case ẹ, because ẹni yẹn náà máa gbé evidence jáde pé ìwọ náà bú mi, àjọ búra wa ni. So you've lost your, tó bá náwó, ó bá náwó million, owó yẹn ti wọgbó. The only thing tó kàn lè ṣe ni pé go to your lawyer, send a letter to that person that he should retrace his step, then you go on civil case. Don't go to police tó bá lówó ẹ̀. Gbogbo oṣù tó ń ṣe yẹn, má dá lóúnjẹ. Ọlọ́run lè dùn àrẹ fún wa ní justice, because ikú ọmọ yẹn, ó kàn máa ń dùn mí ni, because mo rí i pé, ah, ó máa ń touch mi gan pé kéèyàn dúró ọmọ ológo bẹ́ẹ̀ yẹn, kọ́ dẹ̀ pa mọ́yàn lọ́wọ́ náró lè bẹ́ẹ̀ yẹn, kí gbogbo wọn tó dẹ̀ wà nílé yẹn kọ́ má lè sọ wípé ókè orí ló ń fọ́ o, ẹ̀dọ̀ ló ń dùn o tó fi kú o, ó lọ ṣó o, ìgbà tó dé o, ṣe ló ń kígbe orí o, ṣe ló ń kígbe ọrùn o. Ẹ wá ní ẹ wọ́n ṣe investigate pé ó bẹ́yàn kan jà níṣò, ṣé ó bẹ́yàn yẹn jà níṣò, ó dẹ̀ sì rìn délé, ó dẹ̀ sì wọlé, kò dẹ̀ sí kankan tó ṣe. Nígbà tó wá délé ńkọ́, kí ni the next step tẹ take? Ẹ gbé lọ sí hospital later, ẹ ṣẹ̀ wá ní ẹ pé nurse, ẹ nurse dé. Ṣé nurse tó dé yẹn, ṣé kò ní béèrè nǹkan lọ́wọ́ ẹni tó sick yẹn ni pé, "Lágbájá, are you okay? Are you alright? Where are you feeling? Where is the pain? Where is the kíní kan?" Kò béèrè ṣé òkú lẹni tó ń fún lábẹ́rẹ́ ni? Wọ́n máa béèrè bẹ́ẹ̀ lọ́wọ́ nurse náà tó bá dá ikọ̀. Irú nurse tó ti yọjú yẹn, wọ́n máa dá ikọ̀ tó máa yọjú. Ẹ má dá wọn lóhùn, wọ́n kàn ṣe ń ṣẹlẹ́yà ní gbogbo wọn ló máa yọjú. Báwo ló máa ṣe lọ gúnyàn lábẹ́rẹ́ tó dẹ̀ kú jọ́ kejì? Ọlọ́pàá dẹ̀ tuntun wá, ọlọ́pàá ti sọ pé inú abẹ́rẹ́ tó gún náà ló ti kú. Toxicology and autopsy kẹ̀ tó gbé jáde pé wọn ò rí traces nǹkan tó gún lára ẹ̀. Ṣé ẹ rí i pé wọ́n ti ya wèrè? So ẹ̀yẹn fi wọ́n lẹ̀, wọ́n máa dé high court. So ẹ má máa bú ọlọ́pàá, ẹ má ṣe pé ẹ má bú anybody. Ẹ̀yin kan máa ṣe show ti yín, kọ̀sí nínú show tẹ́ ẹ ṣe yẹn, we outsiders, a máa ń rí proof, a máa ń mú dání. Ìyẹn ló fi jẹ́ kéèyàn mọ̀ pé àwọn lágbádá báyìí ló ń sọ̀tọ̀, tàmẹ̀dù báyìí ló ń parọ́. Èèyàn máa ń rí proof. Ẹ mọ̀ pé nǹkan tá à ń ṣe, àwọn ọlọ́pàá gan ń wò. Jerry, a lot of all these governors, all these people, they are good in social media. Wọ́n kàn ń parọ́ fún yín ni. When they are at leisure time, wọ́n máa lọ sórí social media, gbogbo ẹ̀ náà ń wò. They saw it. They will be in their campus and ìwọ náà ń bú yẹn, wọ́n máa fi ra wọn ṣẹlẹ́yà ni pé, "Ah, ìwọ náà ń bú yẹn o, wọn wo nǹkan tẹ́lẹ̀ sọ, wo ti ń bú ẹ, ó ti ń bú ẹ." Wọn wo gbogbo àwọn kan máa fi ra rẹ́rìn. Wọ́n rí gbogbo ẹ̀, they saw everything. So ẹ má bú wọn, ẹ má ṣépè fún wọn. Àwọn náà bímọ.
So ẹ má bu wọn náà. Kò sẹ́ni tó mọ̀ pé ikú ọmọ yìí, kò sẹ́ni tí ò dùn. But
Thanks for watching, guys. Make una come chook mouth wetin una think concerning this very conversation. And make una no forget to share the video and give the video a massive thumbs up. Thank you very much. See you guys in my next upload. Bye for now.